Níṣẹ́ ni àwọn oníbàjẹ́ kan àti àwọn adárúgúdù sílẹ̀, níṣẹ́ ni wọ́n máa bẹ̀rẹ̀ sí tún máa gbé ọ̀rọ̀ tó lè dá ìjà sílẹ̀ láàrin àwọn ọba ńlá méjì ní ilẹ̀ Yorùbá, èèyàn Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, àti Kábíyèsí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni àwọn ọba méjèèjì wọn ò tí ì sọ̀rọ̀ rárá lórí ohun tí àwọn ọmọ ìlú méjèèjì tó bẹ̀rẹ̀ sí ni máa bára wọn fà lórí ẹ̀rọ ayélujára náà. Ǹjẹ́ kí ni wọ́n ń fà lórí ẹ̀rọ ayélujára tó fẹ́ fi dá ìjà àti wàhálà sílẹ̀ láàrin Ọba Ghandi Afọlábí Ọláoyè àti Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé? Ó mà ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì rántí pé lásìkò yìí, bẹ́yàn bá dárúkọ abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, ohun tí ó kọ́kọ́ wá sórí àwọn èèyàn ó ní ti ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, ìṣẹ̀lẹ̀ ìmọ̀ tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ nù tán ilẹ̀ Yorùbá rí tó ṣẹlẹ̀ lábúlé ọ̀hún. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, èyí tí àwọn olóyìnbó tí wọ́n pè ní the 15th of May 2026, òun làwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti abúlé tó fẹ̀gbẹ́ tì í tí wọ́n ń pè ní Yáwọ́tà, tọ́jọ́ wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ìyún lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Lẹ́yìn ọjọ́ bíi 66, 56 days, ìní àwọn afẹ̀míṣòfò náà ni wọ́n padà fi àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ọ̀hún sílẹ̀ ìyún lọ́jọ́ 10 nínú oṣù kejì ọdún tá a wà yìí, the 10th of July 2026. Ṣùgbọ́n ní báyìí, níṣẹ́ ni àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ ìlú Ọ̀yọ́ àti àwọn ọmọ Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ kan ni wọ́n máa fẹ́ dá ìjà sílẹ̀ láàrin Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ni máa bára wọn fa wàhálà, tí wọ́n ń jà, tí wọ́n sì ń ṣàríyànjiyàn pé ta gan ni ó ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, ta ló ń ṣe àkóso ìlú ọ̀hún. Níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbé ìròyìn kiri pé àwọn ọmọ bíbí ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe ń fi àwọn ti ìlú Ògbómọ̀ṣọ́ pé abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ làwọn wà, kò rí bẹ́ẹ̀ o, àti wípé abẹ́ ìlú Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà làwọn wà, àti wípé Aláàfin Ọ̀yọ́ ni ó ń darí agbègbè náà. Ṣùgbọ́n níṣe ni àwọn tí tó Ògbómọ̀ṣọ́ ni wọ́n máa ń yarí pé àwọn ará Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ wọn ò mọ nǹkan tó ń ṣe wọ́n, èpè níbo síbo, Aláàfin Ọ̀yọ́ kọ́ ló ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, òun kọ́ ló sì ń darí ẹ̀ o. Wọ́n ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ó ní ó ń darí Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, àti pé abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ló wà, tó ì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára gidigidi.